Wọ́n ṣe ń di ẹrù ìyàwó nígbàlódé leléyìí, ẹ rí. Ẹ̀ẹ̀kan rápẹ̀rẹ̀ tá a kó iṣu sí. Ṣé ẹ ti rí? Tìgbàlódé leléyìí o, bí wọ́n ṣe ń dẹrù ìyàwó nígbàlódé nínú apẹ̀rẹ̀ tí wọ́n kó iṣu sí. Gbogbo ẹ̀, èso nìyí nínú apẹ̀rẹ̀ kan. Àpótí ìkáṣọ sí ìyàwó náà. Gbogbo àwọn ẹrù ìyàwó ni wọ́n ti yí lé nǹkan tó ṣe wípé àríná. Bíbélì nìyẹn, oyin nìyí, àwọn àádùn orógbó nǹkan, ẹja, ẹja ló wà níbí. Bí wọ́n ṣe di gbogbo ẹ̀ nìyẹn. Súwìtì òun ló wà nínú eléyìí. Bí wọ́n ṣe dì í nìyí. Ìrẹsì, ẹ̀rí wọ́n tó ń gbé inú àpò. Iyọ̀, epo, èso, iṣu, gbogbo ẹ̀ nínú àpò. Ní tìgbàlódé bí wọ́n ṣe tún ń di ẹrù ìyàwó ní ìsìn ní o. Bójú ṣe ń là sí, ńlọ̀làjú, ńlọ̀làjú ló ń ṣe gbogbo nǹkan sí. Iṣu nìyí, tẹ́ ẹ bá rápẹ̀rẹ̀, apẹ̀rẹ̀ jàǹjàǹ tí wọ́n fi di iṣu ìyàwó. Bí gbogbo ẹ̀ ṣe dà nìyẹn o. Bẹ́rù ìyàwó ṣe ń lọ lásìkò yìí nìyẹn. Ẹ ṣé, ẹ ṣé o. Nǹkan rere la mọ̀ bára wa ṣe o. Ẹrù ìyàwó ẹ ṣé o.